Uwa ka o, mama to itẹgua fẹ́ biẹn. Do bá gbé yan ralẹ̀ dènà mi rí ẹ̀dá bí e o. Àìyówó ṣẹ́bọ̀ ó dàdónù pọ̀njú là.
Uwa ka o, ma to itẹgua fẹ́ biẹn.
Do bá gbé yan ralẹ̀ dènà mi rí ẹ̀dá bí e o. Mọmọ nẹ mọ jù náà gò, mọmọ lágò yójú mi. Èmo kíra mọ wọ̀ o.
Ó mà ṣe o, bàmójú ó ń gbé.
Ọmọ uko.
Ó mọ̀ dùgbà bọ́jà o. Mojúbà náwó Ọlọ́run Lédùmarè, ìjìnlẹ̀ ìfẹ́ àtó máa ti bí òkè. Gbanigbani yàyé sáyà, ọba yìí yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Agbómọ̀tí, agbómọ̀ṣá, agbómọ̀ṣubú lulẹ̀. Òwíwó yìí wó ló iṣódé wọlé àjẹ́ tìpìlẹ̀ tìpìlẹ̀. Àbá ibi tí àìbí abátá Ọlọ́run yìí gbà ní délé àní abánirìndùyà ẹni tán. Lúlí dayà dayó, bàbá mi, wòlíì mi, lẹ́hùn ìyìn, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ọba tiritòrò ṣe déédéé ń tètò tètò, pàgádà ọlá, pogodo ògo, mímọ́ nínú ọlá ńlá, mímọ́ nínú ọlá ńlá, bàbá tèrè tèrè bàǹbà. Ọlọ́run yóò mú dédé ayé ṣàpótí ìtìsẹ̀, mọ̀júbà ẹ lọ́run ọba Elédùmarè, ó ṣé o. Ètò wa náà ní ó dá lórí lẹ́ o, lótú, lótú lẹ́ o. Wọ́n mọ̀ kí wọ́n dédé lóko náà náà odò. Àmọ́ kú oṣù tuntun, oṣù ẹ̀ á sàn wá o. Lẹ́ o lótú, mo kí wọ́n dédé o. Àkújọjọ́ tijọ́, àkújọjọ́ tijọ́, à ń dẹ̀ kú jọ̀ tíjọ́ tí jọ́njọ́ lọ. Èmi é ọmọ wọn, ọ̀rẹ́ wọn. Má gbé mi níyì afẹ́ẹ̀lì, ọmọ bá mi kí jẹ́ jí ní tẹ́kù lẹ̀ ọkọ mi jẹ́ yìí o. Nóní, ètò wa dó lóro lẹ́ o lótú, lótú lẹ́ o.
Bàbá ẹ̀, ẹyẹ owó o, alóko e olúmọ. Ooo, uwa ka o, ma to itẹgua fẹ́ biẹn o, tó bá gbé yan ralẹ̀ dènà mi o.
Ó ṣe bàmójú ó ń gbé ẹ̀wẹ̀ apá, ó dùgbà bọ́jà báyìí. Nóní, ètò wa dá lérò fi èrúwé àrànwọ́. Èrúwé ti fàrànwọ́ òkè. Èlọ́ ni wé ti ṣe oyè kò. Wọn afẹ́ tònú wẹ̀ nù ní ẹ̀yẹn. Òun kẹ́ ìyá mẹ́ onówó àwọn bá wa jọ nówó déédéé. Àwọn bá mi ké bú. Àwọn bá mi bẹ́ ti kú. Àwọn yèm pọ́pọ́ mi ṣọ̀kan. Yèm láwá, yèm fakún. Ìyá nówó, èlọ́ ni ẹ̀ ti àrànwọ́. Ọ̀nà wọn náwó. Pati ń ti la kàná kó nà yín tó bá eléré bí Òbésèré bí Sunny Adé. Agbowó òde abẹ̀ sí dọ́kó nà. Ṣùgbọ́n àwọn yìí bá wọn rìn, àwọn ènìyàn yẹn rìn gbò èlọ́ ni ẹ̀ ti ṣe oyè kò, èlọ́ ni ẹ̀ ti fa òkè. Nǹkan yà mẹ́hún, ọ̀nì ó ní 50 million àkáǹtì, dé tí ẹ lè ronú fi bí adùn mú 10 million, dùn ràn ọ̀nì 10 náwó ní 1 1 million naira. Owó yà mẹ́hún yẹn yìí o. Ọ̀nà wíìn, ó kọ́lí, ó kọ̀nà, ó ju, ó lọ ìlú òyìnbó yìí nínú, ó dẹ̀ kọ́lí ó pọ̀, àti tó fi lágbájá wẹ̀nu ilé ẹ̀rí bu ẹgbẹ́ làmúyà kàn bẹ́ẹ̀ ká gbé nú ẹ̀, ó di ṣòro wọn. Àwọn ọmọ ọ̀dọ́ wíìn á kọ́ proposal, kọ́ proposal sọ́dọ̀ wọn lówó lówó wíìn, èsì fi à ọ̀ní mọ́ ìrànwọ́ èsì yẹn. Báyìí, è ṣe torí tèmi, torí òní kọ́, torí ọ̀la ẹ̀. Àwọn Ondo mọ́nímọ́ní, ẹ dúró ṣe iye ewé ṣe nù wo ṣe ń hà ẹ̀. Torí tòní, torí tó ọ̀la ẹ̀, ọ̀nà wíìn ló bá rò fi ó ń dèrò ọkùnrin àti àyàn ọ̀nà wọ́. Má ò fi torí tí wo ti náwó ti tán náyé. Ó lè dọ̀la, ọ̀nì wo rò fi èlé ẹ̀ wọ́, ó ti lè wà padà ẹ̀ wọ́ náà la. Ó lè kù díẹ̀ káàtó, ó lè máa ṣe boró. Ó lè ṣe bí wọ́n ẹ̀. Wà á fẹ́ nídìí ìrànlọ́wọ́ ọmọ ẹnìkejì ẹ dé ṣe bí ti oró. Nígbà ẹ̀ bá ti ṣe oyè kó ẹ̀yìn, kí n tí a ṣe kó ẹ̀ ń wájú.
Báyé lótú àgbọ́mi àdàkàṣọ iye, àdàkàṣọ iye Ondo mọ́nímọ́ní yóò yá da aṣọ iye ẹ̀ mọ̀ náà sọ ŋọ́ ni, ó yá da aṣọ iye ẹ̀ mọ̀ náà sọ ŋọ́ ni, ó yá da aṣọ iye, àdàkàṣọ iye torí òní kọ́, torí ọ̀la ẹ̀ yó. Mo ní yémi kànjọ́ ẹ̀ Yando comedy nílùú òyìnbó náà ŋọ́, ó dùn jọkàn, ó yẹ ònú, ó pè í bí Nàìjíríà ti bẹ́ káwọn èèyàn dẹ́ ṣe líìfù, àwọn iye tìǹbù tó kù díẹ̀ káàtó kò kẹ́ ṣe líìfù. Mo fi yé bákan náà dédé wá ṣe líìfù yìí. Ìlúkálùkẹ́ mọ́nẹ́jì ẹ ti mọ́ ó fi dákàrin ká dédé dondo. Àwọn iye bẹ́ẹ̀ títà kò lọ́bẹ̀, dé títà gbàdo, dé títà bọ̀ọ̀lì, dé tà dédé ìdá kàmí tẹ́ 10,000 kò wọ́n. Abẹ́ ìjọ ẹ̀ wọn bá yí ọmọ ọlọ́mọ ní okùn alẹ̀. Abẹ́ ìjọ ẹ̀ ní Sùlẹ̀ àṣefò Ifẹ̀ garage, àtúnṣọdá sí other side, àtúnṣe wá lọ sí Òkèlésà lọ Odòjọmú. À ń lè bí ìnáwó àwọn yìí tà bọ̀ọ̀lì dẹ́ ń tà gbàdo dẹ́ ń tà kò lọ́bẹ̀, à ń lè testify sọ̀rọ̀ mi tó yìí. Ẹ ṣe fi yé mọ́ bí ẹni náwó yéye o, ṣùgbọ́n ìwọ̀nba yìí ń ní é gbìyànjú àti dóun mú ràn yàn náwó. Èkúkú yí bẹ́ fún wa ẹ̀ ṣe ń sẹ́ǹdì ẹ̀ fi ó yá àbá mú kò wọ́n. Ìgbà wọn ò lè ṣoṣù mi ò lè fi káwọn àìgbó nàdúgbò kẹ́ ti líìfù àtúnmowó ránṣẹ́ fi dáhùn bá òun ròǹjẹ dáhùn la ká pé kádùúgbò. Bó ṣe yẹ dó ká ṣe kárí èèyàn yìí dí lówó yóò ní dáadáa dó bá rí ọ ní ó kù díẹ̀ káàtó dó bá ràn wọ́ àti déédéé wá ṣe oyè èsùn òbú ń bẹ o. Àdàkà ṣo iye báyìí yìí torí òní kọ́ torí ọ̀la bó ṣe yé wé ṣe nù wó ṣe ń ẹ bàmójúrò gbó fọ̀bẹ bó ṣe yé wé ṣe nù wó ṣe ń ẹ tó ta ẹ ẹ àdàkà ṣo iye tó ní òní kọ́ torí ọ̀la báyìí yìí. Mo rántí lówó kànjọ́ ẹ̀ n'Ondo, mo mú kọ́ bòǹgàṣì, ó náwó gan, ó náwó, ó dẹ̀ ná kìkì ní gòun yá dá ìsàn gbèdè. Káwọn yẹ rí àwọn méjì mẹ́ta wọn ríran wọn wọ́ gbà ẹ̀, àwọn nìkan yọjú. Àwọn méjì mẹ́ta wọn ríran wọn wọ́ nìdẹ̀ẹ́rẹ́, ṣòun kàn ràn wọ́n ní kékeré, ègbé wọ́n òkè dáadáa, ṣùgbọ́n ó dẹ̀ ní owó nídàáyé gbọ́dọ̀ ń mọ̀. Àánú ẹ ṣe mí, ọ̀ní lọ́pàá dédé èdè sójà dé gáìdì ẹ̀gùn ti ga dáadáa, ó dọ̀ ní ẹ̀kẹ́ gbéjú ìbọn kan. Déjẹ́ fi ẹ̀họ́ ní ìṣàìlè fùbẹ̀dọ̀ láago ló súnmọ́ òun, wàá tún kí á kà wù ẹ́ bí yìí á jọ̀wọ́ kò ẹ́. Ṣùgbọ́n tó bá ṣe pé ó ti ṣe dáadáa ń gbà ẹ̀, tó ṣe oyè, ó fi gbogbo ń ṣe náwó ibẹ̀ ń tán sí. Ṣùgbọ́n tó ti ràn àwọn èèyàn lọ́wọ́ náà ti náwó dáadáa, tó bá kù díẹ̀ káàtó kò wọ́n lè gbé lọ ìlú òyìnbó náà lála tọ́jú ẹ̀. Ṣùgbọ́n gòun dápá ó, èrò ni o, èrò ni gbé òun. Àdàkàṣọ iye torí òní kọ́, torí ọ̀la. Mo kí dédé di ẹgbẹ́ Ondo Coaching Class yẹn fẹ́ ṣe ọdún kẹ, ayẹyẹ ọdún kẹ wọn ní July 12, ní abẹ́ àsíá Yèmí Oriental Mat Lúṣọlá. Àmọ́ kú mú wa o, á dínú ìjọ níbí òbó bèbí, èmi gan mọ yí bẹ̀ gẹ́gẹ́ bí Chief Lee Ken Ondo Coaching Class. Mo kí dédé wọn níbẹ̀ o, àwọn ará ilé, à ń ṣe wọn kú ètò yìí. Òmògíyàn wọn lóòtú dédé. Àdàkàṣọ iye torí òní kọ́, torí ọ̀la. Bí o bá ṣoye, wé ṣe nù, wò ṣe ń ẹ. Bí o ṣe iye, wé ṣe nù, wò ṣe ń ẹ. Àdá ṣoye, àdá ràn àwọn èèyàn wọ́, àdá fa àwọn èèyàn òkè. Torí òní kọ́ tó bá dọ̀la, bó tiẹ̀ lè gbégbá ṣèlú. Àwọn yìí wọ́n bá ti ràn wọ́n, àwọn akákékáì, àdá dìbò kò lágbájá o, àdá dìbò kò tàmẹ̀dò o. Àwọn yìí ọ̀nà bá fẹ́ mọ̀ ẹ̀ Bàmí Olúṣọlá Òkè ó tọ̀ ọ̀kan gbà ẹ̀. Ọ̀nì ó bá jẹ nípò, dùlù tàn, yóò kọ ẹ̀ ní parẹ́. Ìyó bá dẹ̀ jẹ nípò, dùlù bàjẹ́, yóò kọ ẹ̀ ní parẹ́. Báyé yìí, ìwọ yóò bá rí owó epo kan, àwọn ọmọ ẹ̀yìn ẹ ràn wọ́n wọ́. Bí o bá ràn wọ́n wọ́, bí àwọn iye bá ẹ̀yìn, bí adìyẹ bá ẹ̀ yo, bí a security ẹ̀ yo, bóyá media ẹ̀ yo, wo ràn wọ́n wọ́. Ibu ẹ̀ bá ṣe fún àwọn akaba ẹ̀ kíká ẹ̀ síbẹ̀ ẹ̀ ṣàì ní bá ẹ̀ rìn fù fi à ọ̀ní àgbọ̀dọ̀ ṣe bí kò yìí o, òwò tọ́ yìí o, ẹ ràn wọ́n wọ́ o, ẹ gbé wọn ga o, ṣùgbọ́n nìkan bá wo ẹ̀yìn ẹ̀ náà yìí fi ẹ̀yìn ẹ̀ sàn kẹ́hìntì ara ẹ̀ wọ́. Nìkan bá rí fi ẹ̀yìn ẹ̀ sàn Kẹ́hìn tí a ṣe òkè òbí wúpò wú fẹ́ fù kẹ́hìn tí a gbé ẹ̀fù bẹ́. Ẹ̀wọ̀n yóò ọ̀wọ́n Ondo mọ́nímọ́ní olú ẹ̀ tí kẹ̀ṣọ́ òde. Àdàkà ṣe oyè lẹ́ olótú ká ṣe oyè tó yóò ní kọ́ torí tọ̀la. Bí o bá ṣe oyè wà á fi wá bọ̀ lọ́jọ́ iwájú. Bó ṣe yé wo ṣe nù o, wo ṣe ń hàn ẹ́. Mo kí wọn ọba yìí, àmọ́ kó ètò wọn kó àtòwò àmọ́ ṣe o, àkó ètò ni ṣáká sàn wà lórí ètò wa, ètò lẹ́ olótú ní Ayogen TV. Òun ní ara yìí o. Ló bá da ọ̀sẹ̀ wa àtúkà pàdé lórí another topic. À ṣe ọba yìí omi ọmọ wọn náà kan sí àbúrò wọn Ráfẹ́ẹ̀lì ọmọ bàmíkì jẹ́ jí ní tẹ́kùlẹ̀ mo mọ̀ kí wọ́n fi àǹkó ètò yìí o. Ó dàbọ̀ lẹ́ olótú.
Ọmọ lèlè mi ò agógére ńlá yìí o. Àwọn pípa yẹ mọ́ dàdí lọ. Àmúgbádé àjọ ikú bí ṣòjò wọ̀. Àwọn mùkánná máa bójú wù ọ̀pọ̀ ní má ṣọyún.
Hello, welcome to Ayogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Ayogen, we innovate, we inform, and we inspire.